Tó ṣẹlẹ̀.
Amen.
Gbogbo àwọn ìjọba ká fà wọ́n ya.
Amen.
Gbogbo ìjọba mo ní ká fà wọ́n ya. Gbogbo àwọn ìjọba ká fà wọ́n ya. Àwọn ìjọba tó kò ní fàyè gbà mo ní ká fà wọ́n ya. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Amen. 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 Jesus' name. Fire.
Mo fẹ́ kó gbé ìwé kó gbé Bíbélì yẹn.
I want you to take your person from your Bible.
Mo fẹ́ kó gbé bẹ́ẹ̀ yẹn.
I want to take your pen.
A ò ní gbàdúrà ká pàtẹ́wọ́ lásán ká ní gbàdúrà.
We are not going to pray and clap on it, then go and pray.
Ìṣíníyè la fẹ́ ṣe ara wa níyè.
We must open our inner man.
The topic says possess your possession.
Àkòrí náà sọ pé gba ìní rẹ padà.
Obadiah chapter 1 verse 17.
Ìwé Obadiah orí 1 ẹsẹ̀ 17.
Obadiah chapter 1 verse 17.
Ìwé Obadiah orí 1 ẹsẹ̀ 17.
Daniel chapter 7 verse 21 to 27.
Ìwé Dáníẹ́lì orí 7 ẹsẹ̀ 21.
Ẹ sọ fún àwọn tí ò wá.
Tell people that do not come.
Ohun kan máa ṣẹlẹ̀ lẹ́ni.
Something is going to happen today
Èyí tó máa jẹ́ kó jẹ́ nìyí.
that will make you to be somebody in life.
Irú àwọn program eléyìí, ó máa ń ní kí tọkọ-tìyàwó wá.
Such program like this, I love it that the husband and wife will come.
Torí ìwọ̀nba agbára tí ẹ̀rọ obìnrin ní.
A little power is that the woman have.
Ìwọ̀nba agbára tí ẹ̀rọ obìnrin ní.
A little power they possess.
Ṣùgbọ́n agbára ọkùnrin la fún ní agbára
But men are given the power to overcome.
láti borí. Níwọ̀nba ìgbà tó jẹ́ pé ọkọ wa ò sí nítòsí.
Since our husband are not around,
Okun láti borí.
the power to overcome, strength to overcome, the strength to overcome.
Strength. Okun láti borí. Ọlọ́run á yọ̀ǹda ẹ̀fọ́ lórúkọ Jésù.
Amen.
Lọ́la má wá bí ọkọ ẹ bá wà nítòsí ẹjọ́ má bọ̀.
Tomorrow, if your husband is around, please come together.
Ẹjọ́ wá.
Come together.
Iṣẹ́ la fẹ́ ṣe fún ọjọ́ 7.
We are here to work for 7 days.
Mo rí àwọn ìṣíníyè kan.
I see some inner man something.
Mo ní àwọn ìṣíníyè kan.
I see some revelations.
Aha, tí mo lè fẹ́ kí n àtẹ̀wé jọjọ ṣẹ́ lórí
And I, and I want us to work on to go together on it.
Obadiah chapter 1 verse 1 17.
Ìwé Obadiah orí 1 ẹsẹ̀ 17.
Daniel chapter 7, 21 to 22. Yes. Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù yóò ní ìní wọn.
House of Jacob will possess their That means
Ìyẹn túmọ̀ sí pé àwọn ìní kan wà tí a ti gbà lọ́wọ́ ará ilé Jákọ́bù.
there are some possessions that are taken away from the house of Israel, house of Jacob.
Mo fẹ́ kó jẹ́ kí iyè ó ṣí.
I want your mind to be open.
Mi ò fẹ́ ká gbàdúrà yìí wùrùwùrù.
I don't want us to pray this prayer just like that.
Ìgbàlà yóò wà
Salvation will be on the Mount of Zion,
ní orí òkè Síónì. Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn.
the house of Jacob, and they will possess their possession.
Ìyí tó yẹ kó jẹ́ ìpín rẹ̀ ní pé
What is supposed to be your own is
kí ni ìní àwọn ará ilé Jákọ́bù tí a gbà lọ́wọ́ wọn?
What are the possession of the house of Jacob they taken away from them?
Ẹ jẹ́ kó pé 10 years ago, ó yẹ kẹ́lẹ́ mi tó máa lo mọ́tò.
Ní ọdún 10 sẹ́yìn, some people supposed to be using car and they take away the key from him.
Wọ́n lè gba ọkọ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn alágbára tó jù lọ.
The powerful man that is more than they just take
Wọ́n lọ ọwọ́ ẹ̀sẹ̀ yìí. Wọ́n sọ pé ìwọ kọ́ ló máa lo eléyìí.
You are not going to use this.
Ẹlòmíì ògo tó gbé wáyé ògo tó bright ni.
Some people, the glory they come with is very bright.
Nígbà tó ń dàgbà, tó bẹ̀ sí lo ògo.
When he was growing up, it's for him to be using the glory.
Àwọn alágbára di ajáke ògo yẹn lọ́wọ́.
Some people just hijack the glory from him.
Wọ́n ní eléyìí ò tọ́ sí ẹ.
This one did not belong to you.
Mi ò mọ ohun tí a gbà lọ́wọ́ ẹ̀.
I don't know what they are taking away from you.
Ẹ jọ̀ọ́ jẹ́ kí ọkàn wà níbí.
Please let your mind be here.
Olúwa ní kí n bá yín sọ̀rọ̀ nínú ọkàn.
Just say I should speak with you from the mind.
Bí ọkàn yín bá ti gbọgbẹ́,
If your mind is open, we are going to pray little prayer point.
ìwọ̀nba àdúrà la máa gbà. Àti ẹ̀ ní di àdúrà méjì lónìí.
We don't need we cannot need more than two prayer points.
Àwọn aráalé Jacob wọn yóò ní ìní wọn.
The house of Jacob, they possess their possession.
Kí ni wọ́n gbà lọ́wọ́ wọn?
What are the things they collected away from them?
Kí ni ọ̀tá gbà lọ́wọ́ wọn?
What has the enemy taken away from them?
Kí ni alágbára gbà lọ́wọ́ wọn?
What is the powerful man has taken away from them?
Èyí tó fẹ́ padà ní ìní wọn lé lórí.
Possess their possession on.
Àìmọye ohun tó jẹ́ ti ìdílé Jacob.
A lot of things belong to house of Jacob.
Torí pé àwọn ìlú kan jù wọ́n lọ.
Because some town are more than them.
Ó tẹ̀rí ìlú wọn bá.
They bow down their town.
Ó tẹ̀rí ilé wọn bá.
They bow down their family.
Ó jòkó lórí àkéte agbára ilé wọn.
They sit on the throne of their family.
Ó wá ń darí ilé yẹn bó ṣe wù ú.
And he is controlling them the way he wants.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àkókò náà tó.
But the Bible says the time is now.
Ó sì ti tó nísinsìnyí tí
And it is time
Hallelujah.
Hallelujah.
Mo sọ fún ẹ pé program yóò yọ sílẹ̀. Bẹ́ẹ̀ni sà, kò yọ pásítọ̀ sílẹ̀.
This program did not exclude pastors.
Kò yọ evangelist sílẹ̀.
It did not exclude the evangelists.
Kò yọ wòlíì sílẹ̀.
It did not even exclude the prophet.
We are here to pray together.
A wà níbí láti gbàdúrà papọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó ti ju bí tẹ́ wà yìí.
Many people are supposed to be more than this.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti máa yẹ kó máa enjoy goodness and mercy of the Lord.
Many of us supposed to be enjoying goodness and mercy of the Lord.
Ṣùgbọ́n àwọn alágbára kan wà tó jù wá lọ, tó tẹ̀lé wa bá.
But the powerful men that are more than us, that they bow down their head.
Ẹlòmíì wọn á dẹ̀ sọ̀rọ̀ sí afẹ́fẹ́.
They will just speak to the ear.
Wọ́n á sọ̀rọ̀ sí afẹ́fẹ́.
They will just speak to the ear.
Wọ́n á fi gbólóhùn lélẹ̀.
And they will put statement.
Ìgbé ibi wọn kọjá bẹ̀.
This place you will not pass here.
Wọ́n dẹ̀ ó dẹ̀ yẹ kó kọjá bẹ̀.
And you're supposed to pass that place for you to come with good things.
Kó lè kó rere wá. Tó bá ti débi tí gbólóhùn yẹn wà, wọ́n á tún tó ń padà.
When you get to where the statement is, you just come back.
Mo sọ àsọtẹ́lẹ̀.
I prophesy.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ wọ́n á kọjá bẹ̀ lálẹ́ yìí.
As the Lord and the soul Amen. Amen.
Ó dẹ̀ bí àwọn tí mo fẹ́ kó wá lọ́wọ́ yìí.
It's as if people that want to be here are here already.
Ó dà pé ẹ pa iná tó ti wà lára látago 8 àárọ̀.
You will not quench the fire in me since 8 a.m. in the morning.
Àti aago 8 àárọ̀ náà ti ń jò nínú.
Since 8 a.m. in the morning, the fire has been burning.
Títí títí di to 3 tá a mọ̀ sí or after 2 tá a gbéra tá a mọ̀.
Till 3 that we are or after 2. When we are just coming.
Mo fẹ́ kó wà mí.
I want you to be here.
Yes, Daniel chapter 7, 21 and 22.
Daniel 7 to
Mo sì rí ìwo kan náà tó ń bá tani àwọn ọ̀nà náà bá jagun.
Àwọn ènìyàn mímọ́.
Ẹ sọ̀rọ̀.
Àwọn ènìyàn mímọ́.
Ó bá àwọn èèyàn mímọ́ jagun. Nínú àwọn èèyàn mímọ́, pásítọ̀ wà ńbẹ̀.
And the only people, the pastor is there.
Apostle wà ńbẹ̀.
The apostle is there.
Tíṣà wà ńbẹ̀.
Teacher is there.
Evangelist wà ńbẹ̀.
Evangelist is there.
Àwọn ìwo wọ̀nyí dẹ̀ sí bá wọn jagun.
These horn are fighting battle with them.
Oh my God. Àwọn ìwo wọ̀nyí sọ pé ẹ ò ní lọ.
This horn says you are not going to go.
Gbogbo ìwo kí wọ́n.
Every horn that lifted themselves up.
Èyí tó gbé ara sókè. Tó ní òní gbàkẹ́mi àti ẹ̀ lọ.
Will not allow us to go.
Bí o bá rí àmín náà ṣe.
It is a bigger
Ẹ̀mí máa kọ́ ìwọ lọ.
Amen. Amen.
Ìwo wọ̀nyí dìde.
This horn will rise up.
Wípé òní ní ìní ẹ̀.
That you will not possess your possession.
Ìwo yẹn dìde.
The horns rise up.
Wípé ìjọ God Vision ní tó eléyìí lọ.
That God Vision will not be more than this.
Ìwo yẹn dìde.
The horns rise up.
Wípé àwọn ní gbóhùn ìjọ yìí.
That they will not hear the voice of this church.
Ìwo yẹn dìde.
The horn rise up.
Pé kò ní sí ẹnìkan tá a ṣàṣọ inú family yẹn.
No one will be prosper in your family.
Gbogbo ìwo kí wọ́n.
Every horn that rise up over your family, over your marriage, over your life, over your family.
Èyí tó dìde. Lórí ẹbí rẹ̀. Lórí ìgbéyàwó rẹ̀. Lórí ayé rẹ̀. Lórí rẹ̀. Ọ̀rọ̀ ọ̀tọ̀ ìwọ lọ.
Amen. Amen.
Mo mú yín bọ̀.
I'm coming up with you.
Díkì, mo fẹ́ kẹ́ jí àrọ̀.
Vicky, I want you to jail.
Torí mo dìídì rí àwọn iṣẹ́ kan wájú nígbà tí mo ń ṣiṣẹ́ lé lórí.
I sincerely see some works on your front that I'm working on.
Bó ṣe lè máa ti ọmọ yẹn sọ́dọ̀ ìyá ẹ̀.
If possible, you can just send that daughter to your mother.
Mo fẹ́ kó jí àrọ̀. Inú ìpàgọ́ ńlá la wà yìí.
We are in big conference and we are here to work.
Iṣẹ́ la lọ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni.
Yes.
Ìwo yẹn dìde sáwọn èèyàn mímọ́.
The horns rise up for the holy people.
Lóòótọ́ là ń gbórúkọ Jésù mọ́.
Truly, they are calling the name of Jesus to be you.
Lóòótọ́ là ń sọ pé ọmọ Ọlọ́run ẹ̀.
Truly, they are saying you are child of God.
Lóòótọ́ ni bàbá ẹ̀ òun ló lo tó dára jù.
Truly, your father used the best thing.
Bíbélì bẹ́ẹ̀ tó lóhun gbogbo lójúlójú.
The Bible says everything is the multiple.
Ó ní ohun gbogbo lójúlójú. He have everything and in abundance.
In abundance.
Ẹni tó dẹ̀ lóhun gbogbo lójúlójú.
Anyone that has everything in abundance and is your father, he has released it.
Tó dẹ̀ dé bàbá ẹ̀. Ó ti yọ̀ǹda ẹ̀. Ní ọjọ́ tí o gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
The day you accept Jesus Christ as your Lord Horns rise up.
Ṣùgbọ́n àwọn ìwo tó dìde. Àwọn ò ní gbà.
They will not take.
Yóò bínú lálẹ́. Kò yẹ kọ́mọ ẹlẹ́ran wọn máa jẹgùn. Kò yẹ kí ọmọ aláṣọ máa wọ àkísà.
We that we have clothes, we are not supposed to be wearing rags.
Sọ pé èní lòpin dé.
Today is the end.
Ó jẹ́ wà mí sọ pé èní lòpin dé.
End has come today.
Wọ́n bá yìí tẹ́ wà mí látọ̀ báyìí. Mo ní kó sọ pé èní lòpin dé.
End has come today.
We are not here for joke o.
A wá síbí láti wá ṣeré.
Kí ló wá ṣẹlẹ̀?
What happened?
Ó borí àwọn èèyàn mímọ́ yìí. Ilé ìwé wo ó sí mi nìyẹn. Ìwo yẹn dìde sí àwọn èèyàn mímọ́.
The horns rise up to the holy people and he overcome them.
Ó dẹ̀ borí wọn.
Already ìwọ ti borí wọn.
Already the horns have overcome them.
Ní ogun ìdílé ti borí ẹ̀.
A lot of people, the battle from your family has overcome you or overcome you.
Ogun ilé ọkọ ti borí ẹlòmíì.
The house of your husband have overcome you.
Ọjọ́ tó wọlé ọkọ, ọjọ́ yẹn lógún dé.
The day he gets married, problem comes.
Ọjọ́ yẹn ni wọ́n yẹn dìde gbé nínú family yìí. Ta ló sọ pé ẹgbẹ́ kan sórí rẹ̀?
That very day, the horns rise up that in this family, who said that someone prosper?
Mo inú mi dùn pé àwọn kan ti ń gbọ́. Màmá yẹn ti bọ́ bàtà ẹ̀ síbẹ̀.
Some people have removed their slippers already.
A ò sí mi ẹ wọ mi ò bá tí ọ̀gọ̀rọ̀ wá.
Not here for multitude.
Díẹ̀ òun lọ́nà fi jagun, kò fi ọ̀pọ̀ jagun.
Few is God is what we God fight with, not multitude.
Ó borí wọn.
He overcome them.
Kí ló wá ṣẹlẹ̀?
Títí ẹni àgbà ọjọ́ nì fi dé.
Ẹ ò
Títí tí ẹni àgbà ọjọ́ nì fi dé.
Títí tí ẹni àgbà ọjọ́ nì.
See the
Títí ẹni àgbà ọjọ́ nì fi dé.
The man of old.
Arúgbó ọjọ́.
The man of old.
Àdàgbà mátẹ̀bá.
The man of old.
Àgbàlagbà abirú kẹ̀kẹ́.
Ancient of days.
Títí ó fi dé.
Till he comes.
Bó bá wá dé.
When he comes, what are you supposed to do?
Kí ló yẹ kó ṣe? Ó yẹ kó kébé kó fún
You're supposed to cry.
Títí ó fi dé.
Till he comes.
Fún ìgbàlà àwọn èèyàn mímọ́.
For the salvation of the holy people.
Yes.
Tí a sì fi ìdáláre fún àwọn ènìyàn mímọ́.
Nígbà tó dé la tó mú ìdáláre wá. Nígbà tó dé la tó mú deliverance wá.
When he comes, deliverance was with them.
Nígbà tó dé ní ìṣẹ́gun dé.
When he comes, they bring deliverance.
Ipò tí àwọn èèyàn mímọ́ wà ń gbà yẹn kò tó ní agbára.
The position where the holy people are then is very powerful.
Lóòótọ́ ni ò dẹ́ṣẹ̀. Lóòótọ́ ni ò dẹ́ṣẹ̀.
Truly you did not sin.
Lóòótọ́ ò dẹ́ṣẹ̀.
Truly you did not sin.
Ó ṣe tí ò dá.
You did not do something that is not good.
Ṣùgbọ́n wọn ò jẹ́ kó rí àánú gbà.
But they did not allow you to receive mercy.
Ìwọ yẹn dìde.
Did the horn rise up?
Ìgbé ibo ló máa gbé gbà?
Where are you going to take it to?
Lónìí ọ̀rọ̀ aka ìwọ yẹn.
Amen.
What do I mean by possession?
Kí ni ìtumọ̀ gba ìní rẹ?
Possession means something that belongs to someone but is not in his hand.
Èyí túmọ̀ sí tí ó jẹ́ tirẹ̀ ṣùgbọ́n tí kò sí ní ìkáwọ́.
Tí ò sí lọ́wọ́ ẹ̀.
It's not your hand.
Ohun tó jẹ́ tiẹ̀ tí ò sí lọ́wọ́ ẹ̀.
What belongs to you but not is not in your hand.
Tó dẹ̀ fẹ́ gbà padà.
You want to take it back.
Àwọn ìní, àwọn ẹ̀tọ́.
All your benefits.
Ilé bàbá ẹlòmíì, wọ́n ti lé kó bẹ, kò lè débẹ̀.
Some people's father's house, they've sent them away, they cannot even get there again.
Àwọn eléyìí òkè.
Some people that are very powerful there.
Àánú ti délé gbẹ̀yìn láti bí 40 years ago.
Get home.
Àní wọ́n lé orí.
I get home last since 40 years ago. I was sent away.
Ẹlòmíì alóhùn tiẹ̀ bu yẹ̀pẹ̀ bẹ̀ pé òun ò lè padà síbẹ̀ mọ́.
I even back the sand that I will not go back again.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n lọ lórí ẹbí bẹ̀.
And you are the head of the family of that house.
Ìwọ làkọ́bí.
You are the firstborn.
Wọ́n lé ẹ jáde.
You were sent away.
Wọ́n dẹ̀ gbẹ́ ẹrù yẹn.
And they take away the load.
Wọ́n dẹ̀ wá ń lò.
And they are using it.
Àwọn tí òun jẹ́ tí bàbá ẹ ṣiṣẹ́.
Those that did not know when your father is working.
Mo máa ń wọ àwọn oríṣiríṣi tó ṣe ní àkókò yìí.
I observe so many things that happen this time around.
Ìyàwó àtọkọ dẹ̀ ṣiṣẹ́, ọkọ á dẹ̀ kú, wọ́n dẹ̀ máa gbogbo egún ìwà gbà lọ́wọ́ ìyàwó ẹ̀.
Husband and wife will work and they will take away their property.
Bàbá ní ohunkóhun tí ọ̀tá ti gbà lọ́wọ́ ẹ̀.
If there is anything that the enemy has taken away from you,
Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí mo rí gbà.
according to the grace already received, tonight,
Lálẹ́ yìí, wàá gba gbogbo ẹ̀ padà.
Amen. Amen.
Ẹ ò gbọ́ mi ni.
Don't you hear it?
Wọ́n á tún ti obìnrin, wọ́n á tún ti jáde, wọ́n á tún gba ilé yẹn.
They will send the woman out and they will take the house.
Ilé tó wà tọ́kọ ẹ jìyà sí.
The house that they suffered before they built it.
Ọjọ́ tí wọ́n jẹ, ọjọ́ tí wọ́n jẹ.
When they hit, when they did not hit, just manage everything together.
Tó dẹ́ pé wọ́n jọ manage ẹ̀. Ọjọ́ tí a fọ́nra bàtà tó pé jẹ́ àríyá bàtà, àbúdọ̀rọ̀ pààrọ̀ kan.
The day they're supposed to buy sandals, but they said no, we will not buy shoes.
Ọlọ́jọ́ bá dé, wọ́n mú ọkọ lọ.
The husband just died,
Àwọn ẹbí dẹ̀ tó pé wọ́n nígbà.
and the family said that they are not going to take.
Àbí sábà gbà pàdé tó kólé.
They will just take the property and sit on it.
Ọmọ tí ìyàwó yẹn bí, wọn ò ní gbẹ́, wọ́n fún ní ẹ̀dá.
Even the children, they will not even call him to give him anything.
Nǹkan tí mo sọ kó lè yé yín nìyẹn.
That is what I'm saying. So you're supposed to understand it.
Ó ṣe wà nínú ẹ̀mí náà nìyẹn.
That is how it's in the spirit.
Gbogbo èyí tí Ọlọ́run dá la dá tògótògó.
Everybody that God created, He created with the word of His glory.
Ṣùgbọ́n àwọn alágbára kan sọ pé wọn ò ní gbà.
But some powerful people say they are not going to allow us to use it.
Nítorí ògo lò.
They will not allow us to use our glory.
Wọ́n kà wọ́n kíní kan síbí.
I write down some things here.
So your possession
Ìní rẹ
is your property
ó jẹ́ ohun ìní rẹ àbí ohun tí o jogún bá
or inheritance that is in the hand of the strong man.
èyí tí ó wà ní ọwọ́ ọkùnrin alágbára.
Ọwọ́ ọkùnrin alágbára ló wà.
Yes, the strong man.
Wọ́n lè jókòó lé.
They will sit on it.
Wọ́n ní wọn ò ní gbà.
They say they are not going to mọ èyí.
Note, You cannot take it back.
O ò lè gbà á padà.
You cannot take back your possession until you destroy the person that is holding it.
O ò lè gba ìní rẹ padà àfi tí ó bá wó ẹni tí ó mú dání bá wó palẹ̀ tó bá parun.
Ẹni tó mú dání yẹn, àfi tó bá rí mú.
Anybody that is holding it, you destroy it, when you destroy it.
Àwọn àdúrà kan wà. Èmi ni mo mọ̀ pé àwọn àdúrà kan wà tí ẹ ò kí ń gbà délẹ̀.
There are some prayers that we did not pray.
Báwo sí ìwé Luke?
Go to the Bible.
The book of Luke, chapter 11, 21 to 22.
Ìwé Luke orí 11 21 sí 22.
Luke
Ìwé Luke
11, 21 to 22.
orí 11 ẹsẹ̀ 21 sí 22.
Yes. Oh my God. Ṣé tó lè ka Bíbélì kíákíá? Luke chapter 11. Ẹ̀bẹ̀ ìbọ́lá ìbọ́lẹ̀ wà. Ha ha. Nígbà tí ọkùnrin alágbára, ẹ farabalẹ̀ ẹ̀ka, mo fẹ́ kó yé wa kí àbámọ̀ ni mo bá ti máa ké. Yes. Ẹgbẹ́ kò wọ́n yẹn lọ́wọ́ kéde ẹ̀.
Nígbà tí ọkùnrin alágbára
Nígbà tí ọkùnrin alágbára
tí ó bá há mọ́ra bá ń ṣọ́ ààfin rẹ̀.
Ẹ́
Tí ó bá há mọ́ra. Tí ó bá há mọ́ra bá ń ṣọ́ ààfin rẹ̀.
Bẹ́ẹ̀ni yìí yẹn ọlọ́ nígbà tí ọkùnrin tó ní agbára tó bá ń ṣọ́ ààfin rẹ̀, ohun gbogbo tó ní á wà ní ìpamọ́. Yes.
Ẹrù á sì wà ní àlàáfíà. Ẹrù á sì wà ní
Ẹrù rẹ̀ á wà lálàáfíà. Gbogbo tó ní, kí ló fà á tí ẹrù ẹ̀ wà lálàáfíà? Ó ní agbára. He has the power to overshadow his property.
He has the power to oversee his property, so they will be in peace.
Yes.
Ṣùgbọ́n nígbà tí ẹni tó ní agbára bá ẹni tó lágbára jùlọ bá kọlù.
Nígbà tí ẹni tó ní agbára jù lọ bá kọlù.
Someone that is very powerful more than him.
Yes. Ẹ ò tí ó sì ṣẹ́gun rẹ̀.
Gbogbo ìhámọ́ra tí ó ní.
Ohun tó ṣẹlẹ̀ ni.
That is what happened.
Ọkùnrin tó gbára jù lọ
The powerful man that is powerful man.
tó bá dé
When he comes, he will just fight person and he attack him and overcome him.
ó tó ṣẹ́gun ẹ̀. Gbogbo tó ní àgbà àgbà ìhámọ́ra aṣọ di aláìlágbára.
Everything he has, he will just take it. He will take his He will turn him without power.
Aṣọ di aláìlágbára.
He will have power of
Aṣọ di aláìlágbára.
Turn him to useless.
Aṣọ di aláìlágbára.
They will render him useless.
Kí ló fà?
What happened?
Ó ní agbára jù.
He is powerful more than him.
Ìdí nìyẹn, Christianity is not for butter and bread.
That is the reason that ẹ̀wà onígbàgbọ́ kì í ṣe fún butter àti búrẹ́dì.
Ó ju bí a ṣe mú.
It's more than the way we take it.
Ẹnìkan ẹni ọmọ mi kan ní ó ní kò sí bí a ṣe lè sọ̀rọ̀ kẹ́ máa làágùn. Ibi tí mo ti mú ọ̀rọ̀ mi láti ní ìfun ni.
I take my word from intestine.
Bí mo ṣe gbà á láti ìgbà tí mo ti gbà tọ́ yẹn ló ń ṣe wà.
The way I receive it is when I already received the call, that is how it is.
Èmi ò sọ nínú ara.
He's not talking from.
I speak in spirit.
Wọ́n sọ̀rọ̀ láti inú ẹ̀mí.
Wọ́n ti àwọn alágbára kan ti bù ẹ́.
Some powerful people have overtaken you.
Olùjẹ́ kò enjoy ọkọ ẹ̀.
That is the reason why you do not enjoy your husband.
Kì í ṣe bí ọkọ ẹ̀.
Not the fault of your husband.
Alágbára tó jù ẹ́ lọ ti borí. Ó ti mú ọkọ ẹ̀. Ó ti forí ẹ̀ sábẹ́ abíyá.
He has put the head of the family under his hand.
That is why you don't enjoy your husband.
Ìdí nìyẹn tí o fi gbádùn ọkọ rẹ.
That is why you don't enjoy your children.
Ìdí nìyẹn tí o fi gbádùn àwọn ọmọ rẹ.
Òbí mẹ́rin mẹ́rin yẹn kò sí ìtọ́jú ọmọ mẹ́.
You have four children and none of them Not their fault.
Kì í ṣe bí àwọn ọmọ yẹn. Alágbára kan ti borí.
The powerful man have overcome them.
Ìwọ kan ti gbórí sókè.
Some horns are raised up.
Inú wa kò jẹ́ kó bímọ òní ẹ̀.
They will allow you to have children, but you don't enjoy them.
Oh my God.
Ọlọ́run mi o.
Àwọn tí mo ń bá sọ̀rọ̀ sí bí o.
People that I'm talking to are not here.
Mo fẹ́ kó gbàdúrà kó gba aago kó má dùgbà kó má kó má dúró.
I want you to pray that when you hear the bell, you will not even stop.
Note.
Mọ èyí.
Okay, ẹ ti kà 11 yẹn tán to 22. Ẹ kàtà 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 kà slow slow.
Á gba gbogbo ìhámọ́ra tí ó ní.
Yes.
Gbẹ́kẹ̀lé lọ́wọ́ rẹ̀.
Yes.
Á sì pín ìkógun rẹ̀.
Yes. To 22. Note.
Mọ èyí.
Everything that you should have achieved but is difficult to do is in the hand of a strong man.
Ohun gbogbo tó yẹ kí o ti ní ṣùgbọ́n tí o kò tí ì ní, ó wà ní ọwọ́ ọkùnrin alágbára.
Ó wà lọ́wọ́ alágbára. Ohun tó yẹ kó ti achieve.
Everything is supposed to achieve.
That is why. Ṣé ní ọdún 10 mi tí a tún mú ní ọdún wáyé?
These 10 years that we just start,
Kò sí ohun tí ò yẹ kó ní.
Nothing you do not supposed to have because you want to take everything back tonight.
Mo tó fẹ́ gba ọgbẹ́ padà. Mi ṣe ní message mi nìjẹ́ kó dọ̀la.
This message will not be tomorrow.
Ó yá wa táwa bí wọn máa gbà.
We that we are here will receive it.
Mi ò ní fi dọ̀la.
I will not make it to tomorrow.
Àwọn ọ̀kọ̀ọ̀kan wà tó yẹ kó o ṣe tó jẹ́ yìí, ó wá dì nira.
Some things you're supposed to do that is very hard.
Ó di nira.
It's very hard.
Ọwọ́ alágbára ló wà.
It's in the hand of the powerful man.
Wọ́n ní mo máa lọ o. Àwọn tó pa bàbá ẹ̀, wọ́n ní àwọn tó pa bàbá ẹ̀ kó máa tó pa ẹ́.
Those people that kill your father so that they will not kill you.
Òun àṣà.
It will run.
Wọ́n ní ikú tí yẹ ẹkú sọ̀rọ̀ pé ikú lásán ni.
The death that your mother just died, the thing is ordinary.
Àwọn kan ló pa sábà ọjọ́.
Some people killed her.
Ṣé ibẹ̀ ló tún tẹ̀ sí?
Is that where you are going again?
Àdúrà la fẹ́ bẹ̀rẹ̀.
We are here to pray tonight.
Méjì péré.
Just two.
Mo ti fẹ́ sọ̀rọ̀.
It is little.
Praise the Lord.
Hallelujah.
Not if you do not possess your possession,
No. Tí o kò bá ní ìní rẹ,
you will suffer and remain the same.
wàá jìyà, wàá sì wà bákan náà.
Deuteronomy chapter 2 verse 24.
Ìwé Deuteronomy orí 2 ẹsẹ̀ 24.
Deuteronomy 2:24. Deuteronomy 2:24. Mo ti lọ, mo ń lọ bí tá a fẹ́ gbàdúrà díẹ̀ díẹ̀.
I'm going to where we are.
Àwọn olóko bẹ́ẹ̀ dání tẹ̀ka bẹ́ẹ̀ fún mi. Deuteronomy 2:24. Ẹ dìde, ẹ mú ọ̀nà yín bọ̀. Yes. Wọ́n èmi fi Síónì àwọn Ámórì, yes, lé ọ lọ́wọ́ àti ilẹ̀ rẹ̀, bẹ̀rẹ̀ sí gbà á. Ẹ kí o sì bá jagun lónìí. Ẹ ìfòyà rẹ, ẹ Olúwa tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As God live and his soul live.
Láti òní lọ, ẹ̀rù ẹ̀ tó wà lára àwọn ọ̀tá.
Amen. Amen.
Bí ẹ ṣe ń ka bẹ́ẹ̀ sí ẹ ń dá mi padà pọ̀ ní inspiration yẹn, inú anointing yẹn. Bí mo ṣe ń kà á lé nígbà tí mo ń prepare, orí mi tóbi ni.
When I was reading it, I said, this today,
Ó ní lónìí yìí kan. Mo ti gba ilẹ̀ náà fún yín.
I take the land for you.
Ó ní màá fi ẹ̀rù rẹ̀.
I will put your fear.
Màá fi ẹ̀rù rẹ̀ sí wọn lára.
I will put your
Tó bẹ́ẹ̀ gẹ́ tó bá rí ẹ, ẹ̀rù á bà wọ́n.
When they see you, they will be scared.
Ẹ ó dé o.
He has come.
One of my father in the Lord, he died at 78 years.
Bá mi nínú Olúwa. Wọ́n kú ní ọmọ ọdún 78.
Ó ní ibi tí wọ́n ti bí wọn tó lé ní.
He said when they give birth to him,
Ó ní ìgbà tí bàbá wọn kú young.
When his father died, he is at a tender age.
Ó lọ́wọ́ sọ pé òun náà ò lè kú young.
He now said he will not die at the tender age.
Ó lóun gbàdúrà.
He prayed
Ó ní ẹ̀mí lọ́mú kó wa lọ sí ilé bàbá wọn.
and the Holy Spirit led him to his father's house.
Kó lọ rí bẹ̀ wò.
He should go and walk around.
Ó ní bó ṣe wọ ìgboro.
When he entered the street,
Tó ní ọmọ òṣòro ni. Ó bó ṣe dé ìgboro.
When he got to the street,
Ó ní òun mọ̀ bí wọ́n ṣe gbọ́ lé.
he did not know how they hear at home.
Oníkálukú bẹ̀ sí gbójú window.
And everyone was just running away.
Èyí tó máa gbójú window gbójú window.
The one that will take the Go and go to When he got home, he did not meet anybody at all.
Èyí tó máa lọ gbójú ọgbó. Ó nígbà tó máa délé. Ó lóun bá sí ibùsùn. Olúwa ní ṣé kò ní àwọn bí ni?
Who is at home? Nobody.
Wọ́n jáde. Wọ́n kúrò ẹ̀. Wọ́n dẹ̀ sá.
When they The Bible says so.
Bíbélì sọ bẹ́ẹ̀. Ó ní wọn yóò kúrò ẹ̀.
They will hear of you and they will be scared.
Àyà yóò pa wọn. Wọ́n ṣe kí ni? Wọ́n fi ìbẹ̀rù bójú jáde.
And they will run out with fear.
Ó gbàdúrà débi àdúrà
You did not pray to where you're supposed to pray to.
Ẹni tó ṣe àkà níwájú ẹ.
But the one that is waging war against you will confess.
Á ní òun ló wà nídìí.
Ọ̀rọ̀ ẹ̀.
He will tell you that he was the one behind your problem.
Kí ló Kí ló jẹ́ tiẹ̀ tó wà lọ́wọ́ àwọn tó ń ṣe é?
What are your things that belongs to you?
À ń lọ bẹ̀rẹ̀, afẹ́ lọ gbàgbà.
We are going there. We want to go and pray.
Ó lóun ti ẹ repeat ẹ, ẹ repeat ẹ, ẹ gàdàdà lónìí. Ẹ̀hẹ́ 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 ẹ ẹ Praise the Lord.
Hallelujah.
Tó bá délé kò ká.
When you get to a place to read,
Sẹ́ni àdúrà tàbí ẹgbàá mi àti kó mọ́ bí nìkan.
this prayer I want to pray,
Wọ́n á gbọ́, ìfòyà mú wọn.
they will hear about it and they will be scared.
Wọ́n á fò jáde.
And they will run away.
Ibi ẹlẹ́rù dé.
Yes, the owner of the load has come.
Ẹja yọ̀ ọ̀dẹ́rù ẹ̀ fún.
Let's release his load from him.
How to possess your possession.
Bí a ṣe lè gba ìní wa padà.
Number one.
Ohun àkọ́kọ́.
Ẹyọ kan ní mo bá fún ọ lálẹ́.
I will give us one tonight.
You can possess your possession through prayer.
O lè gba ìní rẹ padà nípa àdúrà.
Through aggressive prayer.
Àwọn àdúrà tí ó ní agbára.
Àdúrà tó lóró.
Aggressive prayer.
Àwọn poisonous prayer.
Àwọn àdúrà tó ní májèlé nínú.
Àwọn acidic prayer.
Àwọn àdúrà tí ó ní acid lára.
O lè gba ìní ẹ̀ padà.
You can take it back. You can possess your possession.
Irú àdúrà la fẹ́ gbà lálẹ́ ni.
That is the such prayer I want to pray tonight.
Bá mi lọ sí ìwé mímọ́.
Go to the Holy Book.
Revelation chapter 12 verse 11.
Ìwé ìfihàn.
James 5, am I repeated? James 5:16 to 18. Revelation 12:11. James 5:16 to 18. Wọ́n ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nítorí ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn? Òun ni àdúrà.
The prayer.
Tó bá ṣe lè gbàdúrà tó,
The way you pray,
bẹ́ẹ̀ ni ogun máa ṣẹ́ tó.
that is how your problem will be solved.
Àwọn wo ó yẹ kó máa wò nínú ẹ̀ báyìí?
You're supposed to think in you now.
Àwọn ìní wo ló gbà lọ́wọ́ mi?
What are my possessions they've taken away from me?
Kí ló jẹ́ tèmi tí wọ́n gbà lọ́wọ́ mi?
What are my things that they've taken away from me?
Kí ló jẹ́ tìyá mi tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀?
What belongs to my mother they've taken away from her?
Kí ló jẹ́ ti bàbá mi tí wọ́n jẹ́ kọ́wọ́ ẹ̀ tọ́?
What belongs to my father that they take away from me?
Mo ṣetán.
I'm ready.
Mo fẹ́ gbà padà.
I want to take it back.
Hello.
I, sir.
Kì í ṣe kó máa lọ bẹ̀.
Not that you are going there.
Wàá gbà padà ń bì.
You will take it back from They will be calling you.
Wọ́n bẹ̀ sí máa pè é. Hello ma.
Hello, ma.
Kòkó tá a ṣe ní ọdún tó kọjá.
The cocoa we do last year.
1.5 million la rí.
1.5 million we say.
Ẹ send account number yín.
Please send your account number.
A fẹ́ send ẹ̀ sí.
I want to send it to you.
Ọdún yìí, bí a bá ṣe ń parí ẹ̀, a tún send ẹ̀.
This year. And when we are finishing I send it.
Ibùdó ẹnì wá tó wá rí bẹ̀wò.
Even though you can come and Someone is here.
Ẹnìkan wà ń bí. Gbogbo tí a gbà lọ́wọ́ ẹ̀, lónìí ló máa gbà á padà.
Amen.
Possess your possession.
Gba ìní rẹ padà.
Ó dùn mí, àwọn tó fẹ́ kó wà mí gbogbo àgbà wọn sí mi.
If people that want to be here did not come.
Nígbà tí mo bí àwọn kan wà tí mo wò tó yẹ kó wà mí.
When I'm preparing the some people are supposed to be here that they are not here.
James chapter 5, 16 to 18. James chapter 5, 16 to 18. Bẹ́ẹ̀ni o. Yes. Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ènìyàn nínú ìwà bí àwa ní Èlíjà. Ó gbàdúrà gidigidi pé kí òjò má rọ̀. Kò rọ̀ sórí ilẹ̀. Yes. Ó tún gbàdúrà. Irú èèyàn bí tiwa ni o.
Someone like us.
Irú èèyàn bí tiwa ni o.
Is someone like us.
Ó gbàdúrà.
He prayed.
Ó ní kòjò má rọ̀.
He said the rain should not fall.
Òun àti Ọlọ́run jọ sọ síbi kan.
Even he and God did not talk about it before.
Ọlọ́run dẹ̀ gbọ́.
God heard him.
Ó tún gbàdúrà.
And he prayed again.
Kòjò rọ̀.
Let rain fall.
Òjò tún rọ̀.
And the rain fall.
Ọlọ́run gbọ́ àdúrà.
God answer prayers.
Àbí tí a bá gbà.
Except we did not pray.
A fẹ́ lọ síbi tí a ti fẹ́ gbàdúrà.
We are going to where we want to pray.
Possessing your possession.
Gba ìní rẹ padà.
Possessing your possession.
Gba ìní rẹ padà.
Ẹ ká bára sí ìwé Daniel chapter 7. Daniel chapter 7:21 yẹn. Yes. Daniel chapter 7 verse 21 yẹn. Ẹ má máa jẹ́ kí n pèlè mi kẹ́ tó dá mi lóhùn. Daniel chapter 7 verse 21.
Mo sì rí ìwo kan náà.
Mo sì rí ìwo kan náà tó ń bá àwọn èèyàn mímọ́ jagun.
Táwọn èèyàn mímọ́ jagun. Ó sì borí wọn.
Ó sì borí wọn. This Daniel chapter 7 verse 21 is connected with Romans chapter 8:28. Anybody? To read Romans 8:28 for me. Romans 8:28. Romans 8:28. That chapter 7 of the book of Daniel, verse 21, was connected with Romans chapter 8 verse 28. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ṣẹ́bẹ̀ fún rere fún Àwọn tó fẹ́ Ọlọ́run. Fún àwọn tí a pè gẹ́gẹ́ bí ìpín, no matter what you are passing through,
Kò sí ohun tí o lè máa là kọjá.
ìwọ ló máa borí.
Amen.
Mo ní ìwọ ló máa borí.
Amen.
Mo ní ìwọ ló máa borí.
Amen.
A ti pè ọ́ gẹ́gẹ́ bí ìpinnu Olódùmarè sínú ìmọ́lẹ̀.
Call according to the will of God to the light.
Kò sí ogun náà tó máa borí ẹ̀.
No problem that will overcome you.
Kò sí ogun náà tó máa borí ẹ̀.
No problem that will overcome you.
The horn and horns here.
Àwọn ìwo wọ̀nyí.
Ìwo àti àwọn ìwo wọ̀nyí.
Horns and these horns that are here.
Ó ní í ṣe pẹ̀lú Psalm 75 verse 10.
It is connected with Psalm 27 verse 10.
À ń lọ síbi tí a fẹ́ gbàdúrà.
We are going to where we want to pray.
Psalm 75 verse 10.
75:10.
Yes. Ẹ gbé sókè dáadáa. Gbogbo ìwo àwọn ènìyàn búburú lèmi yóò ké kúrò. Hallelujah.
Hallelujah.
Gbogbo ìwo àwọn èèyàn búburú lọ́ọ́ ṣe kí ni?
Now go kúrò.
Ẹ̀yin mẹ́rin lọ́fẹ́ ké kúrò. Ó mà ṣe. Ẹ ká ẹ parí bẹ̀yẹn. Ẹ repeat ẹ. Gbogbo ìwo àwọn èèyàn búburú ní èmi yóò ké kúrò. Ẹ ò ṣùgbọ́n ìwo àwọn olódodo, nígbà wo la fẹ́ gbé ìwo àwọn olódodo sókè?
When are we going to rise up the horns of the righteous?
Nígbà wo?
When?
Nígbà wo?
When?
No, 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 ẹ sì ń bí. Nígbà wo? No, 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 repeat bẹ̀yẹn. Ohun tí mo sọ nìyẹn tí bí kẹ́ ẹ wà jẹ́ kí ẹ̀mí mọ́ darí yín. Yes. Gbogbo ìwo èèyàn búburú lẹ̀mí yóò ké kúrò. Ẹ̀hẹ́. Lẹ́yìn ìgbà wo la ó gbé ìwo àwọn èèyàn tó sọ̀tì, ìwo àwọn èèyàn lódodo sókè? Ẹ́ láì jẹ́ bí a gbé ìwo àwọn èèyàn búburú kúrò, ìwo olódodo ṣe kí ni? Kò lè lọ òkè. Gbàgbé.
Forget it.
Dìde dúró.
Be on your feet.
Mo fẹ́ fi ẹ́ sílẹ̀ sí wà tẹ́lẹ̀ dàbà.
I want to leave you and your creator alone.
Tí ohun tó gbọ́ ẹ bá ní ìtumọ̀ sí ẹ, ó yẹ kó sọ̀n sínú àdúrà.
If this message that you heard has meaning to you, just lost yourself in prayer.
Ó yẹ kó sọ̀n sínú àdúrà. Láì jẹ́ pé ìwo èèyàn búburú á kan.
If the horns of the wicked people did not cut, When we did not cut it off,
Be cut off. Ìwo èèyàn búburú ò lè ká.
The horns of the righteous will not go up.
Àdúrà tá a máa gbà mí máa yàtọ̀ mọ́ mi.
The prayer we are going to pray tonight is very special.
Church and every member of the church.
Àti gbogbo àwọn ọmọ ìjọ yìí.
Ọlọ́run ṣí mi níyè.
God open my mind.
Tó bá ti dá fún mi, ó dá fún mi.
If it is well with you, it is well with our Father.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ẹ gbàdúrà kí sọ pọ́ǹtì yín.
Pray and just
When shall our horn be exalted?
Nígbà wo ni a ó gbé ìwo wa sókè?
That is after the horn of the wicked cut off.
Nígbà tí a bá ti gé ìwo àwọn ènìyàn búburú lulẹ̀.
This is our prayer.
Àdúrà ní eléyìí.
Any horn
Gbogbo ìwo àti àwọn ìwo.
and horns. Màá bí mo ṣe prepare mo ti fẹ́ fún yín.
The way I prepare it is the way I want to do it.
Màá ṣe máa sọ ní Yorùbá.
Then I will now say it in Yorùbá.
Lábẹ́ ọ̀pọ̀lọpọ̀ òyìnbó kan bí. Any horn and horns
Gbogbo ìwo àti àwọn ìwo
from my father's house, from my mother's house, from the sea, láti inú omi, and from the land, Affecting me and opposing me,
láti ilé bàbá mi, láti ilé ìyá mi, láti inú omi àti láti lórí ilẹ̀. Èyí tó dojú ìjà kọ mí, tó ṣe lòdì sí mi,
be cut off.
Kí a ké lulẹ̀.